TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjúre bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú oṣù kejì ọdún 2025. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run làrígbà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí i. Ọdún ní mímì kí n ṣe àìmọ̀pólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi sì ni atọ́kùn ètò fún ti Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Abala mẹ́ta aládẹ́rù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ yànnàná àwọn kókó orí ìròyìn yẹn fún yín. Abala ẹlẹ́ẹ̀kejì la ó ti ṣe bẹ́ẹ̀ lọ fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tá bá dé látòrí pápá, a ṣe bẹ́ẹ̀, a lọ sínú àwọn ìròyìn yẹn lóní sàn-án gẹ́gẹ́ bí a ti máa túṣu désàlẹ̀ kòkò fún yín ní àárọ̀ òní. Tó bá wá di wípé a fẹ́ parí, a máa láǹfààní láti kàn sọ́dọ̀ yẹn ara lé. Ọ̀nà wo lẹ fẹ́ fi gbà dá sí àwọn ìròyìn tá a ti pẹ̀kẹ́lù láàárọ̀ òní? Ẹ̀yin náà àyè yẹn ó máa ṣí sílẹ̀ fún yín. Ó dá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí mo ti ṣe kó wá síta ní àárọ̀ òní. Ìròyìn ayọ̀ lélẹ́yìí wípé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe kíni, wọ́n ti bu ọwọ́ lu àkànṣe iṣẹ́ kan kó bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀ ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn apá abo ni ó láǹfààní láti gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ní àárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti sọ di mímọ̀ wípé ilé ẹjọ́ kò lágbára láti yọ àwọn èèyàn kan kúrò ní ipò agbára. Ta ni ẹni tí ń ṣe ààrẹ wa, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ahmed Bọ́lá Ahmed Tinubu? Àwọn ilé ẹjọ́ wo ni wọ́n fi ọ̀rọ̀ yìí bá wí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la lórí ìwọ́de èyí tó yẹ kó wáyé lónìí tí àwọn òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà látàrí pé wọ́n rí àfikún owó ìpè àtàwọn nǹkan mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ìwọ́de yẹn yóò sì wáyé lónìí? Àbí wọ́n ti ṣẹ́wọ́lé ìwọ́de alágbára náà? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ má gbàgbé pé ìpàdé kan ni wọ́n ṣe lánàá. Kí ni àbájáde ìpàdé náà tó fi dá lórí ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lé ní? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ò lágbára. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ni o, àwọn ni wọ́n sọ eléyìí gangan di mímọ̀ wípé àwọn kò lágbára láti yọ ẹnìkan tí wọ́n yàn sí ipò kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ni wọ́n sọ eléyìí. Kí ló dé tí wọ́n ṣe sọ bẹ́ẹ̀? Ẹ ó láǹfààní láti mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Wọ́n ti ṣe ládùúrà wípé gbogbo àwọn adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn oníwà àjẹbánu, láìpẹ́ láì jìnnà àtòrí gbogbo ohun tí wọ́n ń bò, àkàrà wọn á tú sípò láìpẹ́ láì jìnnà. Ta ló sọ eléyìí di mímọ̀? Kí ni wọ́n rí tí wọ́n fi sọ? Ẹ ó láǹfààní láti Gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Ọbásanjọ́ àti igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Dogara ni wọn yóò lọ sọ àwọn ọ̀rọ̀ kan níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan èyí tí ó fẹ́ wáyé. Níbo ló ti fẹ́ wáyé? Irú ọ̀rọ̀ wo lọ Ọbásanjọ́ àti ẹni yìí fẹ́ lọ sọ níbẹ̀? Ẹ fẹ́ gbọ́ àbí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ó mà ti sọ ọ̀rọ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kì í ṣe dandan kẹ́kọ̀ọ́ nípa fún àwọn èèyàn láti lọ ṣe ètò abánidójútòfò lórí ọkọ̀ wọn kí wọ́n lọ ìṣọ́ ọkọ̀ wọn. Ó ní kì í ṣe dandan, ẹni tó bá wùn ló lè lọ ṣe, kì í ṣe pé kẹwàá kún wọn ní dandan fún wọn. Kí ló rí tó fi sọ àwọn nǹkan wọ̀nyí? Ṣé lótìtọ́ ni iléeṣẹ́ ọlọ́pàá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Godwin Emefiele ó ti jáde, ó ní kí ló dé? Àwọn ẹlẹ́rìí tẹ́ tí mú wá látijọ́ yìí, ṣé torí èmi nìkan ni? Ẹ ṣe díẹ̀díẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún àjọ EFCC. Ẹ dẹ́kun àti máa kọ́ àwọn ẹlẹ́rìí láti wá máa takò mí nílé ẹjọ́. Emefiele ló sọ eléyìí o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lọ́rọ̀ Emefiele ṣe jẹ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ eléyìí wípé àwọn Afẹ́nifẹ́re ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tọ́nà wádìí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú kíkó epo wọlé, kíkó epo jáde ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn nǹkan kan tó yẹ kí ó máa wáyé ó ti ń wáyé ní ẹ̀ka ti ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Afẹ́nifẹ́re wọ́n ti ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lánàá tí a rí ọba kan orílẹ̀ Ìlàwọ́ ní agbègbè Ifọ̀ ni a ti rí ọba yìí tó dá àgbàlagbà kan kúnlẹ̀ tó bẹ̀rẹ̀ sí rọ̀jò ìpèlè lórí. Ìgbésẹ̀ yẹn tàn káàkiri orí ẹ̀rọ ayélujára. Ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn ìgbìmọ̀ afọbajẹ ti Ẹ̀gbá wọ́n ti gbé ìgbésẹ̀ kan lórí ìṣẹ̀lẹ̀ yìí o. Kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Kí ni wọ́n ṣe fún ọba yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Olú Ìwó ti ìlú Ìwó, ọba Abdulrasheed Adéwálé Àkànbí, wọ́n mà ti gbéná wojú iléeṣẹ́ ìròyìn BBC Yorùbá látàrí àwọn àlàyé kan tí wọ́n ṣe nípa Aláàfin ti Ifẹ̀, ìyẹn ẹni tí wọ́n ṣe orúkọ rẹ̀ pé Aláàfin Olúwo tìlú Ìwó. Wọ́n ti wá ṣe bẹ́ẹ̀, wọ́n ti ní kì í ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe nìyẹn. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Níbo ni Olú Ìwó ti rí eléyìí tí wọ́n fi fi ohùn léde? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ṣe rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní nínú oṣù kìíní ọdún kan, ọdún 2023 ní àbí ọdún 2024, níbi tí àwọn èèyàn kan ti lọ ṣekúpa tọkọ-tìyàwó kan tí wọ́n gbé ọmọ wọn lọ, tí wọ́n sì ṣekúpa ọmọ náà. Ní báyìí wọ́n ti ṣe ìdájọ́ wọn ní àná ní ilé ẹjọ́ gíga. Irú ìdájọ́ wo ni wọ́n ṣe fún wọn? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n lọ sórí pápá, bí n bá dé kí wá kẹnubọ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí ìròyìn eré ìdárayá látòkò débi bà fún yín ní àárọ̀ òní. Ṣẹ́yìn ti ṣeré ìdárayá? Bẹ́ẹ̀ ò bá ti ṣeré ìdárayá, ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá torí a máa jẹ́ kí ara yín kó máa jí pépé lóòrèkóòrè. Ó yá o, ẹsẹ̀ kòkó ni mo ti máa ń gbé lọ gẹ́gẹ́ bí ìṣe mi. Òdo ni mímì kì í ṣàìmọ̀ olóko àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, ọlọ́mọbọ òkè ni ó ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó níbi tí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ti ṣe ìkíni káàbọ̀ fún ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ Didier Drogba.
Látàrí bí ó ṣe kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn ìgbìmọ̀ kan tí wọ́n fẹ́ ṣe àgbékalẹ̀ eré ìdíje kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní E1 Electric Boat Racing ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ yìí ti ṣe sọ di mímọ̀ wípé tó bá máa fi di oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdíje yìí ni yóò máa bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ṣáájú ìdíje yìí ni wọ́n fi wá ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Èkó láti mọ bí àwọn ṣe fẹ́ ṣe ìpalẹ̀mọ́ sí lórí ọ̀rọ̀ ìdíje náà. Eléyìí ló jẹ́ kí wọ́n kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Didier Drogba àti ìyàwó rẹ̀ tí wọ́n fi lọ kí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ní ilé ìgbé ti ìjọba ní Marina ní ọjọ́ ajé àná. Níbẹ̀ láti rí àwọn èèyàn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tí wọ́n kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Didier Drogba àti àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe agbátẹrù irú ìdíje yìí tí wọ́n pè ní the E1 World Championship, èyí tí wọ́n sọ dípò pé yóò máa mú àwọn àyípadà rere kan bá ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní ìdí táwọn ṣe gbé kalẹ̀ ní láti ṣe àǹfààní fún àwọn ọ̀dọ́mọdé lọ́kùnrin lóbìnrin àti láti jẹ́ kí ẹ̀bùn kan kó tún búyọ sí láàrin àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀, pàápàá lẹ́ka ti àwọn eléré ìdárayá tí wọ́n máa ń ṣe tiwọn lórí omi. Eléyìí ni wọ́n jọ jíròrò pẹ̀lú gómìnà Babájídé Sanwó-Olú lánàá. Gómìnà Babájídé Sanwó-Olú sì fi dá àwọn ẹni tí ń ṣe agbátẹrù ìdíje yìí lójú wípé ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, àwa ní ìpínlẹ̀ Èkó àwa náà àti ṣe ìgbáradì láti rí pé ìdíje yìí á jẹ́ àṣeyọrí fún wa ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, ẹ wò ó, Didier Drogba ó wá lánàá o, wọ́n sì ṣe kíni, wọ́n sì gbé ohun tí wọ́n máa ń gbé fún àwọn àlejò láti ìpínlẹ̀ Èkó, wọ́n gbé fún wọn gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Germany níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ìyẹn Manuel Neuer, òun ni ó ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, aṣọ́lé yìí ni àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo nínú ọdún tí a wà yìí wọ ọdún tí ó ń bọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn ò tí mọ̀ bọ́jọ́ iwájú Manuel Neuer yóò ṣe rí o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ló wá fi di wípé àwọn èèyàn wòye pé ṣó máa lè tẹ̀síwájú àbí kò ní tẹ̀síwájú. Lánàá òde yìí la gbọ́ wípé Manuel Neuer ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ má gbàgbé, òun ni aṣọ́lé èyí tí ó ti lo ìgbà pípẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Gẹ́gẹ́ bí wọ́n ti fi léde nínú àtẹ̀jáde tí ikọ̀ agbábọ́ọ̀lù náà fi léde wípé ẹ wò ó, Bayern Munich ẹni tí Manuel Neuer ẹni tó darapọ̀ mọ́ wa láti ọdún 2011 ni yóò máa fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí lásìkò yìí. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Manuel Neuer ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n lọ sórílẹ̀-èdè Spain. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ agbábọ́ọ̀lù obìnrin àti ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí níbi nínú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Spain. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ fífi ẹnu kò ara ẹni kissing èyí tí ó wáyé níbi ayẹyẹ àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá final ibi tí orílẹ̀-èdè Spain tí wọ́n ti gba ìdíje náà ti àwọn obìnrin lórílẹ̀-èdè àgbáláyé. Arábìnrin tí ìṣẹ̀lẹ̀ náà wá ṣẹlẹ̀ sí, Jenny Hermoso, òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ojú gbà mí tì, ó dàbí pé ẹ̀gbin kan ló ta lé mi ní ọjọ́ tí ẹni tí ń ṣe Luis Rubiales yìí tí ó fi ẹnu kò mí níbi tí a ti ń gba àmì ẹ̀yẹ wa lọ́kọ̀ òjọ̀kan. Ó ní ẹ wò ó, òun ò fẹ́ gbà á, ṣùgbọ́n ó fi ipá mú òun lọ́rùn tí ó sì fi ẹnu kò òun lẹ́nu. Gẹ́gẹ́ bí arábìnrin náà ti ṣe wá sọ di mímọ̀ ní ìlú Madrid wípé ẹ wò ó, Rubiales yìí, òun àti ìwà rẹ̀ yìí ló jẹ́ ọ̀kan gbòógì tí òun ò ṣe kíní tí òun kò lè gbàgbé bó ṣe fi ẹnu kò òun ní ọjọ́ tí à ń wí yìí. Ó ní òun sọ fún lọ́jọ́ náà wípé kí ni àwọn nǹkan tá a ti ṣe yìí? Òun dá lóhùn, òun sì sọ di mímọ̀ pé ẹ wò ó, inú wa sì ń dùn ní nípa ti gbogbo àwọn nǹkan tí a gbà lọ́jọ́ tí à ń wí yìí. Hermoso wá sọ di mímọ̀ èyí pé ẹ wò ó, ó ti ṣẹlẹ̀, ó sì ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká ṣe kíni, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀ ní ọjọ́ yìí. Ó ní ẹ wò ó, ó dàbí pé ọ̀rọ̀ náà kò ṣe dáadáa lára mi, ṣùgbọ́n kí lòun fẹ́ ṣe lásìkò náà, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Arábìnrin yìí òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain náà, mo ṣe wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ǹjẹ́ mo wípé ní òpin ọ̀sẹ̀ Wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àmì ayò 1-0, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti wá sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti fi ọjọ́ ajé àná máa bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe adarí ayò, rẹfúrí, látàrí bó ṣe gbà bòdì fún wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n fi jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó ní agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol, ìyẹn defender Carlos Romero, ó yẹ kí wọ́n ti lè dànù, kí wọ́n fi káàdì pupa hàn látàrí àwọn ìka èyí tí ó ń ṣe fún Kylian Mbappe ní ọjọ́ Àbámẹ́ta náà. Eléyìí tí wọ́n wà fún agbábọ́ọ̀lù yìí ló ń bí àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ló ń bí wọn nínú pé irú kílẹ̀ eléyìí, ó yẹ kí ẹ ti lè kúrò kí a sì fi àǹfààní yẹn jáwé olúborí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí, wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Carlo Ancelotti ó ti kọ́kọ́ bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe adarí ayò yìí látàrí bó ṣe kọ̀ láti má lé agbábọ́ọ̀lù náà kúrò lórí pápá pẹ̀lú àwọn ìkà tó ń ṣe fún Kylian Mbappe. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìyẹn ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè England níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa wọ́n mà ti tún fi agbábọ́ọ̀lù tuntun kún agbábọ́ọ̀lù àwọn agbábọ́ọ̀lù wọn, Asensio láti inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ẹ má gbàgbé wípé wọ́n ti gbé kinní wọlé agbábọ́ọ̀lù Marcus Rashford pẹ̀lú àdéhùn àyálò. Àná òde yìí ni wọ́n tún sọ di mímọ̀ pé wọ́n ti rú ọwọ́ iwájú wọn lágbára o, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti lọ ra àwọn ti lọ gbé agbábọ́ọ̀lù ìyẹn Asensio wọlé látinú ikọ̀ agbábọ́ọ̀lù PSG kí òun náà wá ṣe kíni kó wá lo sáà tó kù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa pẹ̀lú àdéhùn àyálò. Ẹ̀dẹ̀ má gbàgbé ní pé Marco Asensio yìí, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, ni òun náà ṣe bẹ́ẹ̀ ló gbìyànjú wípé òun á ṣe àwọn á tiraka láti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Ẹ jẹ́ ká wò ó gẹ́gẹ́ bí ó ṣe máa ṣe sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ wò ó, gbogbo ẹnu ló ti ń ku ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ó pé ẹ wò ó, pẹ̀lú bí a ṣe ṣí fèrèsé káràkátà àwọn agbábọ́ọ̀lù sílẹ̀, kò sí agbábọ́ọ̀lù kan tí ẹ gbé wọlé. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń jọ ọ̀rọ̀ yìí lẹ́nu wípé àá kí ló dé, ẹ dẹ̀ mọ̀ wípé ẹ nílò àwọn agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, kí ló wá dé tẹ̀ wá fi wọ̀rọ̀ kò fi ṣàdá tí ẹ lọ́gbọ́n inú yín láti rí pé ẹ lè gbé agbábọ́ọ̀lù kan wọlé? Ṣé Gabriel Jesus tó ń fè ní kúfọ̀ láti dé lẹ́fẹ́ máa gbọ́kànlé àbí? Ọ̀rọ̀ yìí ó jáde sí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti akọ́nimọ̀ọ́gbá wọn látàrí bí wọ́n ṣe rí nǹkan dìmú níbi ibi ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù ní àsìkò yìí. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Cristiano Ronaldo níbi tí màá ti máa fi àdàgbà ètò ọ̀rọ̀ fún ti àárọ̀ òní láti orí pápá. Cristiano Ronaldo òun ló ti sọ di mímọ̀ wípé òun gangan ni agbábọ́ọ̀lù tí ó ṣe kíni tó pé jù lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìwé ìtàn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, Ronaldo ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọrin kan níbi tí wọ́n ti bi í léèrè wípé kí ló rò nípa iṣẹ́ rẹ̀ tó jẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ronaldo dẹ̀ dá wọn lóhùn pé ẹ wò ó, ẹ má jẹ́ ká ṣe èméjì, èmi gangan ni agbábọ́ọ̀lù tí ó pé jù. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní òun mọ̀ o, àwọn èèyàn lè máa sọ pé Lionel Messi, Pele, Diego Maradona ni wọ́n pé jù nínú ìwé ìtàn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ṣùgbọ́n èmi ò bá wọn jiyàn rẹ̀, èmi sọ tèmi ni o wípé èmi gangan ni agbábọ́ọ̀lù tó pé jù ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí n bá pé, báwo ni mo ṣe fẹ́ gba Ballon d'Or márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ àti àwọn àmì ẹ̀yẹ mìíràn tí mo ti gbà? Ẹ má gbàgbé o, ó ti gba àwọn ìdíje UEFA Champions, Premier League, La Liga, Serie A nígbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Juventus, Manchester United ní àwọn ìgbà kan sẹ́yìn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí nípa ti àwọn ìròyìn eré ìdárayá. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ kú oríire àná látàrí bẹ́ẹ̀ ṣe wá láti ọwọ́ ẹ̀yìn jáwé olúborí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù West Ham pẹ̀lú àmì ayò 2-0. Oríire for the winner, ẹ kú ìrọ̀jú for the loser ni ọ̀rọ̀ náà bá dé láàárọ̀ yìí. Ìròyìn ẹ̀ ṣe bẹ́ẹ̀ kó tán láàárọ̀ yìí, ó sì kú o nípa ti àwọn ìròyìn tá a fẹ́ máa túṣu désàlẹ̀ kòkò fún yín ní àárọ̀ yìí. Ìwà tí ọba aládé kan wò nílẹ̀ Yorùbá tó fi di wípé wọ́n gbé ìgbésẹ̀ kan lé lórí, ẹ̀ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Àwọn tí ó ṣekú pa ọkọ àtìyàwó àtọmọ lọ́jọ́ kìíní oṣù tuntun ọdún tuntun, Máa ti ṣe ìdájọ́ alágbára kan fún wọn. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Afẹ́nifẹ́re tí wọ́n ní kí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ahmed Bọ́lá Ahmed Tinubu, kó tọ̀nà wá àwọn nǹkan kan nípa ti ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni wọ́n rí tí wọ́n fi ń sọ gbogbo eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Godwin Emefiele ó ní ẹ dẹ́kun àti máa mú àwọn ẹlẹ́rìí wá fún mi ní ilé ẹjọ́ láti wá máa takò mí. Kí ló rí tó fi sọ gbogbo eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá tẹnubọ àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa ṣe kíni, láti máa fún yín ní àwọn ìròyìn yẹn tá a ti kọ́kọ́ mú kókó rí wọn wá fún yín ṣáájú, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìgbìmọ̀ wọ̀nyí tí a mọ̀ sí FEC, bí wọ́n ṣe bu ọwọ́ lu àkànṣe iṣẹ́ ojú ọ̀nà tí iye rẹ̀ tó ₦4.2 trillion láti ṣe gbogbo àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà márosẹ̀, afárá bíríìjì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n kéde láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde, David Umahi, ní lẹ́yìn ìpàdé kan èyí tí ó wáyé ní ọjọ́ Ajé àná, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ yìí. Gẹ́gẹ́ bí David Umahi ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, àwọn àkànṣe iṣẹ́ ojú ọ̀nà yìí tí wọ́n yóò máa wáyé ní àwọn ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan, òun ni a fẹ́ kọjú àfojúsùn rẹ̀ sí bí a ṣe fẹ́ mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò ààbò àti ṣíṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé kó lè dàgbà sí dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé àwọn àkànṣe iṣẹ́ yìí ni yóò máa níṣe pẹ̀lú àwọn àkànṣe iṣẹ́ tí ó nítumọ̀ dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àkànṣe iṣẹ́ ojú ọ̀nà èyí tó gba owó púpọ̀ jù nínú owó tá a sọ di mímọ̀ fún yín, ₦4.2 trillion yìí, ó jẹ́ ti ojú ọ̀nà Èkó sí Kàlàbà, gẹ́gẹ́ bí David Umahi ti ṣe sọ di mímọ̀. Bákan náà, ó sọ di mímọ̀ pé ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, àwọn náà àwọn ọ̀nà kan wà níbẹ̀ tó jẹ́ pé àwọn náà gba owó púpọ̀ tí àwọn yóò sì máa gbé ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀. Wọ́n ní àwọn àkànṣe iṣẹ́ yìí ni wọ́n máa parí láàrin ọdún 10 ní tó máa pẹ́pẹ́pẹ́ bí ọdún 10 tí wọ́n bá parí rẹ̀ láàrin ọdún péréte. Àjọ FEC yìí ni wọ́n tún bu ọwọ́ lu àwọn nǹkan kan bíi àkànṣe iṣẹ́ ní ìpínlẹ̀ Delta, Anambra àti àwọn nǹkan àwọn ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. David Umahi ló sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ọ̀nà tá a fẹ́ ṣe yìí, ó máa ṣe kí ni, ó máa gbọ́n kan, ó máa jẹ́ ojúlówó ọ̀nà fún gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àbújá sí Kano, wọn ní ìyẹn náà wà bẹ́ẹ̀. Lagos to Ìbàdàn, ojú ọ̀nà highway, ojú ọ̀nà márosẹ̀ expressway yẹn náà, wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ni wọ́n máa ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bu ọwọ́ lù tí wọ́n sì kéde rẹ̀ lánàá wípé àwọn àkànṣe iṣẹ́ yìí lábẹ̀rẹ̀ sí ní ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní, kẹ́yìn náà lọ mójútó ń bẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tó lọ síbi tí ọ̀rọ̀ kan ti ṣe bí ọ̀rọ̀ láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Lánàá kó tó di àná la gbọ́ wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ ni wọ́n fẹ́ gùn lé ìwọ́de alágbára lórílẹ̀-èdè Nàìjíríà lónìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dá ọjọ́ náà sí iwájú. Bákan náà, àtúwàgbọ́n pé lára ohun tí wọ́n fẹ́ fi ẹ̀hónú hàn lé lórí ni pé àfikún owó ìpè lórílẹ̀-èdè Nàìjíríà àti bí wọ́n ṣe ya owó bíi 8 billion sọ́tọ̀ fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn rí gẹ́gẹ́ bí ṣíṣe owó ní Ìṣekúṣe àti àwọn níná owó nínàkúnà gẹ́gẹ́ bí wọ́n ṣe rí ni wọ́n fẹ́ fi gùnlé ìwọ́de náà ní èní. Ṣùgbọ́n lánàá òde yìí, wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti rawọ́ ẹ̀bẹ̀ sí wọn, láti bá wọn sọ̀rọ̀ wípé ìwọ́de alágbára tẹ́ fẹ́ gùn léyìí, ìbá dára kẹsẹ́wélé kó má bàa dábàrú àwọn nǹkan kan ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà. Lẹ́yìn ìpàdé yìí ni ẹni tí ń ṣe alákòóso fún ìròyìn Mohammed Idris ló wá sọ di mímọ̀ pé ìpàdé láàrin àwa ìjọba àpapọ̀ àti àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti so èso rere. Ìwọ́de náà tí ó yẹ kí ó wáyé lónìí kò ní lè wáyé mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí ní àríjọ àjàrò tó léwájú fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì gba ìtọ́ ara wọn dámì. Ó wá ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 10 èyí tí yóò máa ṣe kíni, tí yóò máa rí sí ọ̀rọ̀ ohun tí wọ́n ń pariwo lé lórí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní ọ̀sẹ̀ méjì ọ̀sẹ̀ méjì ni wọ́n fún àwọn ìgbìmọ̀ yìí láti tètè ṣe àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe lórí àwọn nǹkan tí wọ́n fẹ́ jíròrò lé lórí yìí. Ẹ wò ó, ìwọ́de alágbára kò ní wáyé mọ́ lónìí o, gẹ́gẹ́ bí àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ti ṣe kíni, ṣe ti ṣẹ́wélé irú ìfẹ́ ìwọ́de náà lẹ́yìn ìpàdé wọn pẹ̀lú ìjọba àpapọ̀ ní àná. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n mà ti pagi ìkìlọ̀ fún ilé ẹjọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ti ìlú Àbújá, wípé ẹ wò ó, ẹ lẹ́tọ̀ọ́ láti máa ṣe àwọn kankan èyí tí kò ní ìtumọ̀. Ẹ kò lẹ́tọ̀ọ́ láti máa kàn án nípa wípé ká yan àwọn èèyàn kan àbí ká fi àwọn èèyàn kan sílẹ̀, gẹ́gẹ́ bí òun ṣe rí wípé ó dàbí pé ẹ fẹ́ máa tẹ ẹ̀tọ́ àwọn èèyàn kan mọ́lẹ̀ ní ojú ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá sí ilé ẹjọ́ lánàá láti ọwọ́ ẹnìkan tí ń ṣe amòfin, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ló jẹ́ ọ̀rọ̀ kan èyí tí adájọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà àti alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ Ọmọọba Lateef Fagbemi àti ẹnìkan tí wọ́n ṣe agbátẹrù rẹ̀ lọ sí ilé ẹjọ́ wípé ẹ wò ó, àwọn èèyàn mẹ́fà kan tí wọ́n jẹ gbòógì ní kí wọ́n yọ̀ǹda kí wọ́n máa bá tiwọn lọ láti ilé ẹjọ́. Ibi tí ọ̀rọ̀ wá dé dòye, amòfin yìí wá sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kéde rẹ̀ wípé ẹ wò ó, láti jẹ́ kí àlàáfíà tó jọba ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ máa gbà fún ara wa. Ẹ lè máa kàn nípa wípé ká máa yọ àwọn èèyàn kan láì ní ìtumọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé ní àná òde yìí. Ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ nípa yíyọ àwọn èèyàn kan lọ́nà àìtọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní kẹ́ lọ mójútó níbẹ̀ gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ohun tí ó jẹ mọ́ ti àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, PSC ní orúkọ wọn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àjọ yìí lọ́jọ́ ajé àná ni wọ́n ti tan ìmọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kankan wípé ẹ lágbára láti ṣe àwọn nǹkan kan láti yọ àwọn èèyàn kan kúrò nípò tí wọn kò bá ṣe dáadáa. Wọ́n wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn agbára tí wọ́n gbélé àwa lọ́wọ́, àwọn ò lágbára láti yọ ẹnìkan kúrò ní ipò àbí láti sọ wípé kó lọ ránkúnlé àwọn bí ipò ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde èyí tí ó wáyé ní àná òde yìí tí wọ́n sì fi léde fún àwọn oníròyìn ní ìlú Àbújá láti ọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ fún àjọ náà, Ikechukwu Ani. Òun ni ó ti sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ìpinnu kan ti wáyé tí wọ́n sì pa á láṣẹ fún gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti sin orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún 25 àbí tí wọ́n ti dé ìpele ọjọ́ orí 60 kí wọ́n tẹ̀síwájú láti lọ ṣe kíni, láti lọ fi àdàgbà ètò rọ̀ ní ẹnu iṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí ó ṣe lọ ní ìlànà ilé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú Káyọ̀dé Ẹgbẹ́tókun, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan fi ọ̀rọ̀ náà wọ́n fi ń lọ lẹ́sẹ̀.
Ó wá ṣàlàyé sí iwájú pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi eléyìí ká fi tó gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé gbogbo ohun tẹ́ ń sọ yìí ó yé wa, pàápàá jùlọ bẹ́ẹ̀ ṣe kọjú ẹ̀ sí ọ̀dọ̀ Káyọ̀dé Ẹgbẹ́tókun wípé ó yẹ kóun náà ti gbé àwọn ìgbésẹ̀ kan látàrí pé òun náà ti dé ìpele àwọn nǹkan kan láti lọ fi ẹ̀yìn tì. Ó ní òun wá sọ di mímọ̀ fún yín pé ẹ wò ó, agbára tá a ní ó níbi tí ó mọ o, kì í ṣe wípé bá a ṣe ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá a kò lè máa ṣe bí ó ṣe wù wá. Àwọn ìlànà kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ tẹ̀lé àti wípé a ò lágbára o láti ṣe kíni, láti yọ ẹnikẹ́ni tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n yàn sí ipò kan ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe fi ọ̀rọ̀ náà léde fún àwọn ará ìlú. Ó wá rọ̀ wọ́n wípé ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ohun tó bá yẹ kí a ṣe a ó ṣe é, àwa ní tiwa o, a máa tẹ̀síwájú ni o láti máa ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí pé wọ́n rí ọwọ́ mú nípasẹ̀ ọ̀rọ̀ ètò ààbò àti títẹ̀lé òfin ní ọ̀nà tó yẹ kí wọ́n tẹ̀lé. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti sọ di mímọ̀ síta wípé àwọn ò lágbára láti yọ ẹnikẹ́ni kúrò ní ipò. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Nigerian Tribune òun ni kẹ́ ti lọ kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ wá gbọ́ eléyìí fún gbogbo àwọn adarí wa, àwọn olóṣèlú wa tí wọ́n ń lọ́wọ́ sí ìwà àjẹbánu. Eléyìí ṣé kí n pè ní èpè ní àbí kí n pè ní àdúrà? Ẹ jẹ́ kí n kà á fún yín kẹ́ tó mọ ibi tó fì sí ní àárọ̀ òní. Ilé ìjọsìn Pentecostal Fellowship of Nigeria PFN ni wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn adarí, àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu corruption ní Ọlọ́run yóò tú àṣírí gbogbo wọn láìpẹ́ láì jìnà nípasẹ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe di àtúnbí lásìkò yìí. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní igbákejì ààrẹ fún àjọ PFN, Bishop John Praise Daniel. Òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ ajé àná níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ṣáájú àwọn nǹkan kan tó dàbí ayẹyẹ 40 àjọ̀dún èyí tí ó fẹ́ wáyé. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ sí iwájú pé orílẹ̀-èdè Nàìjíríà a gbọ́dọ̀ ní nǹkan lọ́kàn wípé a kò gbọ́dọ̀ ṣe kíni, a kò gbọ́dọ̀ gbé gbogbo ọkàn lé ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ gbájúmọ́ ètò ọ̀gbìn láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá yìí sọ ọ́ di mímọ̀ sí iwájú nígbà tó pe gbogbo àwọn ọ̀dọ́, àwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbìyànjú iṣẹ́ ọwọ́, ẹ̀yin náà ẹ mú lókùnkúndùn. Ń gbọ́ àwọn ìjọba wa wọn ò lè ṣe gbogbo rẹ̀ tán, ẹ̀yin náà gbìyànjú kẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ara yín, kẹ́ lè máa pèsè iṣẹ́ fún àwọn akẹgbẹ́ yín tó bá jẹ́ wípé wọn ò tí ì ní iṣẹ́ lọ́wọ́. Ó ní eléyìí ni àwọn fi ń pè fún àtúnbí fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé ṣe rí ti àwọn olóṣèlú, ṣe rí ti àwọn adarí wa yẹn tí wọ́n ń lọ́wọ́ sí ìwà àjẹbánu lójoojúmọ́, ẹ lọ fọkàn balẹ̀, Ọlọ́run wà lẹ́nu iṣẹ́, àṣírí wọn á tó tú, àkàrà wọn á tó tú sépo ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ pé ohun táwọn ń pè fún ni pé ìwà àjẹbánu kò gbọdọ̀ máa gbilẹ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, wọ́n ní àwọn náà ti ṣe tán láti gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ PFN àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ wípé láìpẹ́ láì jìnà àṣírí àwọn olóṣèlú adarí wa tí wọ́n jẹ́ oníwà àjẹbánu, àṣírí wọn á tó tú. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí kẹ́ lọ ṣe bẹ́ẹ̀, kẹ́ lọ láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí ń jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́. Kí ni ọ̀rọ̀ fi kan bàbá ní àárọ̀ òní? Ẹ wá gbọ́ o, wọ́n ní Olúṣẹ́gun Ọbásanjọ́ ààrẹ àná àti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Yakubu Dogara, ni wọ́n ti wà lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n yóò máa sọ ọ̀rọ̀ tó ní ìtumọ̀ níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ kan èyí tí yóò máa wáyé ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìpàdé yìí ni yóò máa wáyé Ní ọjọ́ òní nìkan bíi aago 10 tí ìṣẹ́jú díẹ̀ tí a wà yìí, wọn yóò bẹ̀rẹ̀ rẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn. Wọn ní ìpàdé ètò náà ni ó dá lórí àlàáfíà àti níní ìmọ̀ tó yè koro nípa ti àwọn ìgbàgbọ́ tó yẹ ká ní nípa ti ọ̀rọ̀ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè àgbáńláyé. Wọn ní gbogbo ohun tí ìpàdé náà dá lé lórí náà nìyẹn. Wọ́n ní ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọn yóò máa sọ àwọn ọ̀rọ̀ kan níbẹ̀, nígbà tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin Dogara, àwọn náà yóò máa sọ ọ̀rọ̀ tiwọn níbẹ̀ láti mọ ibi tí àwọn náà fi sí lórí ọ̀rọ̀ òbí tí orílẹ̀-èdè Nàìjíríà dé ní àsìkò yìí. Ẹ wò ó, gómìnà Ṣèyí Mákindé, wọ́n ní àwọn náà máa wà ń bẹ̀ o. Ọ̀túnba Gbẹ́ngà Daniel aṣòfin, wọ́n ní àwọn náà máa wà ń bẹ̀ o. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n sọ pé wọ́n ń retí níbi ìpàdé yìí, èyí tí wọ́n yóò máa ṣe ní ìlú Ìbàdàn láti sọ àwọn kankan ní ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n wá ní ohun tí ìpàdé náà yóò máa dá lé lórí òun ní láti bu omi rin ìjíròrò, ìwà ìjíròrò, ìgbọ́ ara ẹni yé, fífi àlàáfíà, fífi àyè gba àlàáfíà láàrin ara wa àti láti ṣe àjọyọ̀ ìgbìyànjú láti rí pé àwọn nǹkan bíi ìṣọ̀kan ó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri ilẹ̀ adúláwọ̀. Bí wọ́n ṣe sọ di mímọ̀ náà nìyẹn. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune ní àárọ̀ òní kẹlọ kà á níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ wá gbọ́ eléyìí o. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ó mà gbéná wojú iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà látàrí àwọn ìgbésẹ̀ tuntun kan èyí tí wọ́n ṣẹ̀ ń gbé jáde. Aṣòfin àná tí ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kaduna, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Shehu Sani, ni ó ti fajúro sí iléeṣẹ́ ọlọ́pàá látàrí bí wọ́n ṣe kàn án nípa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ ṣe ètò abánidófò, ìyẹn ìṣọ́ránsì, lórí àwọn ọkọ̀ wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Sani òun ló fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́ ajé àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ṣé dandan ni kí wọ́n lọ ṣe ìṣọ́ránsì ètò abánidójútòfò sórí ọkọ̀ wọn, àbí kí ni ẹ̀ ń pọn dandan fún wọn báyìí láti lọ ṣe? Ẹ jẹ́ kó wá láti inú ọkàn wọn. Ó ní bí wọ́n ṣe ń kàn nípa fún àwọn èèyàn wọ̀nyí kò jẹ́ ọ̀nà tó dára rárá. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ jẹ́ kó wù wọ́n, ẹni tó bá fẹ́ ṣe é kó ṣe é, ẹni tí ò bá sì wù kó má ṣe é. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe ìpinnu yìí, ó wá ní ìṣọ́ránsì yìí gangan ó dàbí wípé ẹ fẹ́ fi fa àwọn èèyàn sínú àwọn ẹ̀sùn kan ní lẹ́ṣẹ̀ ń tẹnu wọn, lẹ́ṣẹ̀ ń kàn nípa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kan tí wọ́n pè ní third party vehicle insurance káàkiri àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wáyé sí iwájú, wọn ní eléyìí òun ni láti rí pé gbogbo àwọn tí wọ́n ní ọkọ̀ àti àwọn tí wọ́n ṣe àmúlò ojú pópó, ètò ààbò wà fún gbogbo wọn pẹ̀lú àwọn nǹkan tí wọ́n sọ wípé eléyìí á jẹ́ àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Káyọ̀dé Ẹgbẹ́tókun ti ṣe mẹ́nuba ọ̀rọ̀ náà ṣáájú, ṣùgbọ́n ẹni tí ń ṣe aṣòfin àná Shehu Sani ó ti tako ìgbésẹ̀ náà. Ó ní ẹ má kàn án nípa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ ṣe ètò abánidójútòfò lórí ọkọ̀ wọn. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹlọ́ka gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Emefiele, ọ̀rọ̀ kan Emefiele láàárọ̀ òní o. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wọ́n yànnàná ọ̀rọ̀ Emefiele fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà.
Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ náà láti gbọ́dọ̀ tẹ̀sí ọwọ́ iwájú. Ká tó tẹ̀síwájú, ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgùnmọ̀wò níkànnì tí a wà yìí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rọ̀ ìpè ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yẹn ní kéyìn láǹfààní láti ṣe kíni, láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gbàdé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Owó ìdákanmọ̀ lásán ni ẹ sọ wípé mo sọ bẹ́ẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti mú lọ tí wọ́n mú bọ̀ ní ilé ẹjọ́ látàrí àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n ti fi kàn án tó fi mọ́ ìwà àjẹbánu àti ṣíṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá délẹ̀ lásìkò yìí, wọ́n mójú Godwin Emefiele, wọ́n tún mójú rẹ̀ bá ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá ní àná o, níbi tí àjọ EFCC tí wọ́n ti ń ṣe kíni, tí wọ́n ti ń ṣe agbátẹrù ẹ̀sùn èyí tí wọ́n fi kàn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Àná òde yìí ni àjọ EFCC tí wá sọ di mímọ̀ pé a sì ní àwọn ẹlẹ́rìí o ta sì fẹ́ kó wá tí wọ́n ṣe kíni, tí wọ́n tó bí 10 tí wọ́n sì máa bá wa jẹ́rìí sí ọ̀rọ̀ ẹ̀sùn tí a fi kan Godwin Emefiele yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀, ẹni tí wọ́n ń ṣe agbẹjọ́rò fún Godwin Emefiele ló ti wá sọ di mímọ̀ wípé àá kí ló dé àjọ EFCC, ṣé Godwin Emefiele nìkan náà ni àwọn ẹlẹ́rìí 10 tẹ́ tún fẹ́ lọ kó wá, ṣé kò àwọn ìtẹ́ tí kó wá sẹ́yìn sẹ́yìn, ṣé kò tí ì tó yín ni ẹ tún fẹ́ kún wá sílẹ̀ ẹjọ́? Ẹ wò ó, olúwa mi ò ní fẹ́ jẹ́ ká fi àyè gba àwọn ní ẹlẹ́rìí 10 yìí o, gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé wọ́n fẹ́ kó wọn wá o. Ṣùgbọ́n àjọ EFCC láti ẹnu agbẹjọ́rò tiwọn, wọ́n ní rárá o, olúwa mi, àwọn ẹlẹ́rìí 10 yìí gbogbo wọn pátápátá ni wọ́n gbọ́dọ̀ wá sí ilé ẹjọ́ láti wá jẹ́rìí sí gbogbo àwọn nǹkan bí ẹ̀sùn èyí tá a fi kan Godwin Emefiele. Wọ́n ní tí kò bá nídìí obìnrin kò ní jẹ́ kúmọ́lú. Kí ló dé tẹ́ ṣe ń takò wípé ká má kọ àwọn ẹlẹ́rìí wá nígbà tí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ ohun tẹ́ dálẹ̀ fún apá yín ò lè ka tán? Eléyìí ló fi wá di wípé ọ̀rọ̀ di àríyànjiyàn ní ilé ẹjọ́ gíga ní àná òde yìí tí wọ́n fi ń sọ di mímọ̀ pé ẹ wò ó, Godwin Emefiele òun àti àwọn ikọ̀ rẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé láíláí o, àwọn ẹlẹ́rìí 10 tí wọ́n tún fẹ́ lọ kó wá yìí, kí ló dé, ṣémi nìkan ni màá kọ́kọ́ ṣerú ẹ̀sùn yìí ni ní orílẹ̀-èdè Nàìjíríà? Ohun tó bá dé òun ni wọ́n ń fún. Gẹ́gẹ́ bí àjọ EFCC ṣe ń sọ di mímọ̀ pé àwọn ẹlẹ́rìí 10 mìíràn wọ́n wà ní ìkàlẹ̀ tí àwọn fẹ́ jẹ́ ká wá jẹ́rìí sí ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n fi kan Godwin Emefiele. Ẹ má gbàgbé wípé ẹ̀sùn ogún 20 county òun ni wọ́n ti fi kan Godwin Emefiele tó pọ̀ lóríṣiríṣi. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lásìkò tó wà ní ipò ọ̀gá àgbà ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, oríṣiríṣi ìwà tí kò tọ́ ní jíjẹ owó mọ́lẹ̀ àti àwọn nǹkan mìíràn ni ó lọ́wọ́ sí. Ẹ wò ó, adájọ́ tó jókòó ti ẹjọ́ náà, adájọ́ àgbà Hamzat Muazu, ó sọ ẹjọ́ náà sí ogúnjọ́ oṣù kẹta ọdún tí a wà yìí. Níbẹ̀ látò wá mọ̀ bóyá àwọn ẹlẹ́rìí 10 tí wọ́n fẹ́ kó wá jẹ́rìí tako Godwin Emefiele. Ẹ jẹ́ ká wò bóyá àyè yóò gbà wọ́n lọ́jọ́ tí à ń wí yìí. Nínú ìwé ìròyìn The Punch ni mo ti Punch síta ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re. Kí ni àwọn Afẹ́nifẹ́re wá nínú ìròyìn ní àárọ̀ òní? Wọ́n ní àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí Afẹ́nifẹ́re Youth Wing ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, àsìkò ti tó láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ṣíṣe ìwádìí nípa ti bí ọ̀rọ̀ epo ṣe ń wọlé àti bí ó ṣe ń jáde ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ohun tí ó mú kí àwọn sọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé wọn pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Èkó ní àná, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe péjúpésẹ̀ sọ di mímọ̀ níbẹ̀, wọ́n ní ẹ wò ó bàbá, ìdí tí a ṣe ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí pé kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ni wípé ṣèbí a ní àwọn ibùdó ìfọpo Orílẹ̀-èdè Nàìjíríà. Ó dẹ̀ ti di wípé àwọn kan ti ń ṣiṣẹ́, àwọn kan wọ́n sì wà lójú ọ̀nà àti ṣiṣẹ́. Kí ló wá dé tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ta tún wá fi ń sún bẹ̀bẹ̀ epo káàkiri, tépo tún wá wọ́n fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà? Ṣèbí ó yẹ kí epo kó wà nílẹ̀ lọ́pọ̀ yanturu, kò yẹ kí a tún máa ṣe kí ni ká máa sáré epo pẹtrol mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi wá rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, àsìkò ti tó dà wípé ètò ti fẹ́ máa lọ́wọ́nú lẹ́ka ti ọ̀rọ̀ epo pẹtrol lórílẹ̀-èdè Nàìjíríà. Torí náà ni a ṣe ní kí ẹ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ má gbàgbé o wípé ẹ ṣe àwọn ìlérí kan lóríṣiríṣi fún wa nígbà tí ẹ fẹ́ dé ipò yìí, wípé tí àwọn ibùdó ìfọpo wa tó bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, àwọn nǹkan bíi títò lọ́wọ̀wọ́ fún epo àti owó epo, àwọn nǹkan wọ̀nyí yóò ṣe kíni, yóò dínkù lórílẹ̀-èdè Nàìjíríà. Pàápàá jùlọ iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ epo NNPCL lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà sọ eléyìí wípé kí a retí àdínkù nípa ti owó epo lórílẹ̀-èdè Nàìjíríà táwọn ibùdó wa bá ṣiṣẹ́ dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n ti ń ṣiṣẹ́ báyìí o, ṣé ẹ ti gbàgbé ìlérí yín ni? Gẹ́gẹ́ bí àwọn ará bíi tí wọ́n jẹ́ Afẹ́nifẹ́re Youth Wing, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ yìí ò fẹ́ yé wa mọ́ o, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó tojú sún àwọn epo tí wọ́n tún lọ ń kó láti ilẹ̀ òkèèrè, ó tún wá wọ́n ju èyí tá à ń tà lọ, ó tún wá dínkù jàre ju àwọn èyí tí à ń pèsè rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Wọ́n rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé tètè bàbá, ẹ bá wa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ yẹn kí inú wa lè dùn délẹ̀délẹ̀ wípé àwa ọmọ aláṣọ kì í wọ àkísà, kò dẹ̀ ní jẹ́ tiwa láṣọ bá mi aláwùrábí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ọba kan tí ó jẹ́ ọba kan gbòógì ní ilẹ̀ Yorùbá, Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ ìròyìn BBC Yorùbá látàrí bí wọ́n ṣe ṣe ìfiléde nǹkan tí ó dàbí ìtàn ní ilẹ̀ Yorùbá ní orúkọ Lúwo Gbàgídà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ìtàn yìí tí àwọn BBC Yorùbá tí wọ́n gbé jáde, wọ́n ṣe àṣìṣe kan nípa ti orúkọ àti kíkọ orúkọ náà jáde, Lúwo ti Gbàgídà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé òun nìkan ni obìnrin àkọ́kọ́ ti Aláàfin ti Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bí Olúwo ti ṣe wá gán ní kíní yìí pé ẹ̀yin ará bí yìí, ẹ má bà ìṣẹ̀ṣe, ẹ má bà orúkọ jẹ́, ẹ má bà ìtàn jẹ́ fún wa ní ilẹ̀ Yorùbá, torí pé bẹ́ẹ̀ bá fi eléyìí lẹ̀, ẹ máa ṣì ọ̀pọ̀ ènìyàn lọ́nà nípa ti ohun tí ẹ̀ ń gbé jáde. Gẹ́gẹ́ bí Olú Ìwó ti ṣe sọ di mímọ̀, ó wá ṣe bẹ́ẹ̀, ó bá wọn tún ṣe, ó kọ̀rẹ́tì wọn ló ń jẹ́ bẹ́ẹ̀ wípé Lúwo Gbàgìdá ni wọ́n ń jẹ́, kì í ṣe Lúwo Gbàgídí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde fún àwọn oníròyìn láti fi ṣe àtúnṣe sí àṣìṣe kan tí iléeṣẹ́ BBC èyí tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ síta, wọ́n ní ẹ wò ó, Aláàfin yìí òun gangan ni wọ́n yí padà ló di Ọlọ́fin ní Ilé Ifẹ̀, ní ọ̀rọ̀ tí àwọn Ilé Ifẹ̀, àṣà àti ṣe ti Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ́ nínú àtẹ̀jáde náà, wọ́n ní Odùduwà lẹ́yìn tí ó ṣẹ́gun àwọn ilé tó ṣẹ́gun Ilé Ifẹ̀, ó wá gba oyè kan tí wọ́n pè ní Aláàfin. Wọ́n ní Aláàfin yìí ni ó wá di Ọ̀ọ̀ni tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lò ó káàkiri. Àwọ̀ Olú Ìwó tìlú Ìwó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹ́ fún gbogbo àwọn ènìyàn tó jẹ́ wípé wọn kò mọ ìtàn dáadáa ní ilẹ̀ Yorùbá, tó fi mọ́ àṣìṣe tí iléeṣẹ́ BBC èyí tí wọ́n ṣe nípa ti àṣìkọ orúkọ èyí tí wọ́n kọ nípa ti Aláàfin obìnrin ti Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Aláàfin wa sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ kí wọ́n máa tàn yín o, ń pé Adékọ́lá Tẹ́lò òun ni Olúwo Àkọ́kọ́, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mọ́, ẹ wò ó, ẹni tó ní oyè yìí gangan, Olúmádé Párìn, òun gangan ni ẹni tí ó ní oyè yìí. Ẹ wò ó, Olúwo ti ìlú Ìwó wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Gbogbo ohun tí wọ́n sọ ni wípé àwọn fẹ́ ké sí iléeṣẹ́ BBC, ẹ lọ ṣe àtúnṣe o, ẹ máa ṣiṣẹ́ ìwádìí yín dáadáa, bó bá gbà yín kẹ́ máa ṣàbẹ̀wò sí àwọn ìlú yìí, ẹ lọ síbẹ̀ kẹ́ lè máa gbọ́ láti ẹnu wọn bí wọ́n ṣe ń sọ gẹ́lẹ́ àti àwọn orúkọ wọn yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Èmi náà, I stand to be corrected o. Àwọn orúkọ tí a bá ti ṣìpè lórí àwọn ètò wa lọ́lọ́kọ̀ọ́jọ̀kan, ẹ dákun, ẹ lè bá wa ṣe kí ni, ẹ correct wa, àwa náà a ṣe kí ni, a gbọ́ sí correction yín. Kò sẹ́ni tó kọjá ìbáwí láṣẹ ọba mi aláwùrábí. Àwa láwọn wá, èyí láwọn máa bá láṣẹ ọba mi aláwùrábí. Olúwo tìlú Ìwó wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbéná wojú iléeṣẹ́ BBC Yorùbá látàrí àṣìṣe kan tí wọ́n ṣe nípa ti obìnrin Aláàfin ti Ilé Ifẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nínú ìwé ìròyìn Daily Post ni mo ti rí. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ọba mìíràn, eléyìí nílẹ̀ Yorùbá ni o. Ìròyìn yẹn ti ń jà rìnrìn káàkiri láti orí ẹ̀rọ ayélujára níbi tí a ti rí ọba olórílẹ̀ ti orílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn, ọba Abdulsemiu Ògúnjọbí, gẹ́gẹ́ bí ọba yìí ti ṣe rọ̀jò èpè lórí ẹnìkan tí ó jẹ́ àgbàlagbà níbi tí ó kúnlẹ̀ sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣépè fún tọmọtọmọ àti àwọn kọ̀ọ̀kan níbi ìṣẹ̀lẹ̀ náà èyí tí ó wáyé ní àná òde yìí. Ká tó ṣẹ́jú pẹ́, àwọn èèyàn ti gbé o lórí ẹ̀rọ ayélujára, ó ti bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri, ó dẹ̀ ti wá rìn débi tó yẹ kó rìn dé o. Ní àná òde yìí láti wá gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti sọ di mímọ̀ pé kí ọba yìí kó lọ ṣe bẹ́ẹ̀, kó lọ rọ́kúnlé fún oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà wọ́n tún gba gbogbo àwọn nǹkan tí ó fi ń jẹ́ ọba ní ọwọ́ rẹ̀ látàrí ìwà ìṣẹ̀lẹ̀ yìí èyí tí ó wáyé. Ẹnìkan tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí ti ìkànsí ara ẹni, Káyọ̀dé Akínmádé, ló fi eléyìí léde lọ́jọ́ ajé àná wípé ẹ wò, wọ́n ti kàn sí ọba Ògúnjọbí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ọba yìí lótìtọ́ àti lódodo ni àwọn ìgbìmọ̀ alábòjútó tí wọ́n rí sí ọ̀rọ̀ ìfinijoyè ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, tí wọ́n sì rí pé ọba yìí ó jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn yìí. Torí náà wọ́n ti ní kí ọba lọ rọ́kúlé o. Eléyìí lágbára. Wọ́n ní kí ọba lọ rọ́kúlé fún oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀ kí iṣẹ́ ìwádìí dẹ̀ ṣe bẹ́ẹ̀ kó dẹ̀ máa lọ ní ọwọ́ lásìkò yìí. Wọ́n ní kódà àwọn ènìyàn tí wọ́n wà níbi ìpàdé náà wọ́n sọ di mímọ̀ pé àwọn èèyàn kan tí wọ́n jẹ́ oníwà jàǹdùkú ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dabarú àwọn ètò àlàáfíà látàrí bí àwọn ọlọ́pàá àti àwọn èèyàn kan ṣe dá sí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní agbègbè Ifọ̀. Wọn níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, wọ́n ti àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti wá rọ gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé ẹ wò ó, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lójú ẹsẹ̀. Kódà bẹ́ẹ̀ ṣe ní kó lọ rọ́kúnlé yẹn kò tẹ́ wọn lọ́rùn, ẹ jẹ́ kí ọba yìí, ẹ jẹ́ kí wọ́n lọ fi ìdí mọ́lé, ẹ yọ wọ́n kúrò lórí ipò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé irú ọba báyìí wọn kò yẹ lórí ipò adarí ìlú pẹ̀lú ìwà èyí tí wọ́n wù ní àná yìí. Kódà àwọn nọ́ọ̀sì, àwọn akẹ́kọ̀ọ́ wọ́n dá sí ọ̀rọ̀ náà látìgbà tí ọ̀rọ̀ náà ti ṣe bẹ́ẹ̀ tó tún já rìnrìn lórí ẹ̀rọ ayélujára wípé áá, kí ló dé tí ọba á sì máa sọrú eléyìí sí ará ìlú tí kò dẹ̀ yẹ pé ó rí bẹ́ẹ̀. Wọ́n ní kódà ọba yìí wọ́n rí ibi tó ti ń ṣe kíni, tó ti ń gbá arákùnrin náà tó ń gba létí, àti ìgbà tí ó tún kàn án nípa fún wípé kó kúnlẹ̀, kó ṣe kíni, kó dọ̀bálẹ̀ fún òun. Wọ́n ní ẹ wò ó, ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti bu ẹnu àtẹ́lu ìwà yìí o. Ìjọba ìpínlẹ̀ Ògùn dẹ̀ ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, wọ́n ti ní kí ọba aládé kó lọ ránkúlé fún oṣù 6. Ẹ wò ó, ìròyìn wà.
Wà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀. Ẹ wò ó, eléyìí lágbára púpọ̀, ohun tí àwọn èèyàn kan ò lè gbàgbé ni nínú ìrìn àjò mọ̀lẹ́bí wọn. Ṣe rántí ìṣẹ̀lẹ̀ ọkọ àti ìyàwó Kẹ́hìndé àti Bùkọ́lá Fátíóyè àti ọmọ wọn Ọrẹolúwa tí wọ́n pa lọ́jọ́ kìíní oṣù kìíní ọdún 2023 ní ìpínlẹ̀ Ògùn? Ṣe rántí ìṣẹ̀lẹ̀ yẹn? Ìṣẹ̀lẹ̀ náà ló ti wá dé ilé ẹjọ́ gíga ní àná o, tó fìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta, níbi tí adájọ́ Basirat Adébọ̀wálé ti rán àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ikú àwọn mọ̀lẹ́bí wọ̀nyí. Lára wọn láti rí Adékànbí Lẹ́kan àti ẹni tí ń ṣe Ọ̀dẹ́tọ́lá Ahmed Adéníyì Wahidi. Wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dá ẹjọ́ ikú fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta o, ní pé ẹ wò ó, pẹ̀lú ìwà èyí tí ẹ wù yé, kò yẹ kẹ́ máa bá wa gbé láàrin ìlú, ẹ lọ yẹgi fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé ọkọ àtìyàwó yìí ni wọ́n ń gbé ní agbègbè kan tí ó wà ní Ìbàrà ní ìlú Abẹ́òkúta. Nǹkan bí aago 1:30 ní àwọn aráabí yìí ni wọ́n ṣe kíni, ni wọ́n ṣe àbẹ̀wò sí wọn, tí wọ́n sì pa ìdílé náà run lọ́jọ́ kan ṣoṣo. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó lágbára púpọ̀. Ó ti dé ilé ẹjọ́ lánàá, wọ́n sì ti sọ di mímọ̀ wípé ìdájọ́ ikú ni wọ́n ṣe fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí pẹ̀lú àdúrà wípé kí Ọlọ́run kó ṣe kíni, kó fi orí jì yín pẹ̀lú ìwà eléyìí tí ẹ wù yé. Ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá òun ni mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Èwo lẹ fẹ́ bá wa dá sí? Èwo lẹ fẹ́ bá wa jíròrò lé lórí? Ẹ fẹ́ pẹ̀kẹ́lù, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọba aládé ẹ sì rí gbọ́ nínú ètò wa ọ̀rọ̀ tó ń lọ lónìí, níbi tá a ti máa láǹfààní láti máa ṣe àtúpalẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí gangan ní ilẹ̀ Yorùbá. Kí ló ó yẹ kí ó ṣẹlẹ̀, kí ló yẹ kí ó má ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn Afẹ́nifẹ́re tí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó bá wa ṣe iṣẹ́ nípa ti ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Olú Ìwó ti ìlú Ìwó tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbéná wojú iléeṣẹ́ BBC Yorùbá lórí àṣìṣe kan tí wọ́n ṣe nípa ti orúkọ Aláàfin ti Ilé Ifẹ̀, láǹfààní láti bá wa dá sí ní àárọ̀ òní. Àdúrà àbí èpè ní ká pè é tí wọ́n ṣe fún àwọn olóṣèlú tí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu àti àwọn adarí wa, kí lẹ rí sí ọ̀rọ̀ àdúrà yìí pé àṣẹ wọn yóò tó tú tí wọ́n bá ń lọ́wọ́ sí ìwà àjẹbánu? Gbogbo ẹ̀ pátápátá ní kẹ́ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa fún ti àárọ̀ tòní. Ẹ sì bá wa pín dé gbogbo ibi tó yẹ kẹ́ dé, kẹ́ lè kí wọ́n lè mọ̀ pé àṣẹ bẹ́ẹ̀ mú ìròyìn eré ìdárayá ìròyìn wá fún yín ní àárọ̀ òní tó fi mọ́ ìròyìn eré ìdárayá. Ó dún ní mímì kí n ṣe àmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.